Ìbà Olódùmarè, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjẹ́ omi. Ìbà àwọn òrìṣà wa, ìbà àwọn irúnmọlẹ̀ wa pátápátá. Mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, mo ṣèbà olúwo, mo ṣèbà ojúgbọ̀nà, mo ṣèbà gbogbo akọ́nífá pátápátá. Mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà, mo ṣèbà oyún inú, mo ṣèbà àṣẹ ìdí. Mo ṣèbà àwọn t'Olódùmarè gbélé ayé lé lọ́wọ́. Mo ṣèbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, alápòore tí ọmọ aráyé ń pè ní alápòkà. Mo ṣèbà ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ mọ̀ gbọ́ mi ní àsìkò yìí. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo ṣèbà ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi tẹ́ máa máa gbọ́ mi lẹ́yìn ètò yìí. Mo kí yín, ẹ kú ìsinmi. Ṣé dáadáa ni gbogbo yín wà? Ṣé ẹ ń sinmi? Ṣé ẹ enjoy Saturday yẹn? Mi, tẹ́ bá rí ojú mi báyìí, mo ti ń sùn, mo kàn ń sùn bí pọ̀nmọ́ látàárọ̀ ni. Because èmi máa ń sábà sùn níjọ ní weekend ni. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin tèmi dẹ tí wọ́n ń bá mi lórí DM pé ìpínlẹ̀ ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀, àárí yín ta kíní kan kìnìkan. Ẹ wo, gẹ́gẹ́ bí mo sọ fún yín, tí n bá tèmi bá ti busy during the week, mo máa fi weekend mi, mo fi máa ń sinmi. Ṣùgbọ́n kò ní da kí n má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò ní da kí n má sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sí ẹ, ẹ bá wa sí ẹ sórí, ẹ bá wa ṣe love and like. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ jẹ́ kó kan àwọn mùsùlùmí, àwọn alákatakítí ẹ̀sìn, àwọn onísìlámù ìsọnù, àwọn ẹlẹ́sìn àjòjì. Ẹ jẹ́ kó kàn wọ́n lára. Ẹ bá wa pín dáadáa kó kàn wá. Ẹ káàbọ̀ ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa. Ṣé ti wá rí báyìí? Ẹ ti rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ẹ̀yin tẹ́ bá ti wo àwọn fídíò tí mo ṣe lórí ọ̀rọ̀ Tani Olohun tẹ́lẹ̀, àwọn ọ̀rọ̀ àwọn people yìí kò yẹ kò ní wá jọ yín lójúmọ́ báyìí. Ṣé ti rí? Ẹ ti rí gbogbo àṣírí wọn bó ṣe ń tú. Torí ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n ní Ọlọ́run ló mú, Ọlọ́run ti ṣe gbá, Ọlọ́run ti ṣàmúdẹ̀ sọ fún wọn. Mo ní kọ́ má máa sọ pé Ọlọ́run, kọ́ má máa pe Ọlọ́run tiwa mọ́. Àwọn aláìní tìjú, àwọn ará Mali, àwọn Fúlàní tí wọ́n wà proud of èdè tiwọn. Ẹ̀ ń claim pé ẹ kì í ṣe Yorùbá, but ẹ wà proud of èdè tí ẹ nédè tí èdè Yorùbá lẹ̀ ń sọ lẹ́nu. Ó mì pé ẹ wà proud of ibi tẹ náà àwọn baba ńlá baba yín ti wá nìyẹn. Ẹ wá mú èdè Yorùbá yìí náà, ẹ wá máa lò against àwọn Yorùbá. Ṣó ti yé yín? Allah wọn ó kó sínú, bóyá òun dẹ̀ ló di oníyàwó mẹ́ta títí tó fi ṣe nǹkan tó ṣe, tó ṣàfi ṣe gbogbo wọn nonsense tó ṣe tó fi gbé Tani Olohun lọ sí Ìlọrin. Wọ́n ṣe gbogbo nǹkan tó ń ṣe, wọ́n ṣe gbogbo ẹ̀ recently torí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ láàárín àwọn lawyers. Wọ́n ní Ọlọ́run ló ń bá jà, Ọlọ́run ló ń bá jà, Ọlọ́run ló ń bá jà. Àwa àti dáríjì, ìgbà tá a dáríjì tán tí àwọn tó ṣe, àwọn tó gbé tán tán tí wọ́n sùn ẹ̀, tí wọ́n láwọn ti dáríjì. Kinní kan wá ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́, ẹ̀ ti rí gbáńlà, Allah ló ń bá jà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo propaganda burúkú yẹn, gbogbo wọn pátápátá bẹ̀rẹ̀ sí sọ pé Allah àwọn ló ń bá jà, torí Ọlọ́run tiwa kọ́ ló ń bá, Ọlọ́run tiwa kọ́ ló ń bá jà. Ọlọ́run tiwa ò bá Tani Olohun jà. Ẹ̀yin lẹ́ ń pariwo kiri, lẹ sọ pé Ọlọ́run ló, lẹ sọ pé Allah yín ń bá Tani Olohun jà, torí ẹ̀yin ti dáríjì, ẹ ti ṣe gbá, ẹ ti ṣàwo. So kí ló wá ṣẹlẹ̀? Ta tó wá fi gbọ́ wípé ẹ tún gbé case pé èèyàn jó Kùránì, pé ẹ tún gbé case yẹn dé lẹ́yìn ìgbà tí wọ́n ti fi, tí wọ́n ti tẹ́ tilẹ̀ ti ẹ ti fún ní bail tán. Torí ẹ̀yin lẹ́ ń fún ní bail. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílọrin yín yẹn, mò ń sọ fún yín, ẹ lọ wo fídíò tí mo ṣe fáwọn àwọn jọ́ọ̀jì yín. Ẹ̀yin lẹ wà ń di ẹ, àti jọ́ọ̀jì o, àti àtẹni tó sùn o, àti lọ́ọ̀yà, gbogbo yín, ẹ̀yin lẹ wà, gbogbo yín kankan náà ni, kò sí yàtọ̀.
Kò sí ìyàtọ̀, the same thing bí kan náà ni gbogbo yín kọrí sí, gbogbo agenda yín ìkọ̀kan náà ni. Ok, ẹ jẹ́ ń béèrè question kan. Nígbà tí lọ́yẹ̀ Olóbì, ẹ̀yin tẹ́ ń follow ọ̀rọ̀ yìí láti ilẹ̀ tí máa understand. Ìgbà tí lọ́yẹ̀ Olóbì, your preferred lawyer, lọ́yẹ̀ Olóbì lẹ́yìn people yìí lẹ prefer, torí òun ni òun ló ń sọ fún yín, ló ń sọ fún àwọn family ta lọ́nà pé àkọ́ lọ bẹ̀yìn, kọ́ lọ bẹ̀yìn, àbí lórí ẹ̀ lẹ ṣe prefer. Mo sọ fún yín ní last show tí mo ṣe, mo ní lawyer Banks, justice for Tani Olohun nìyẹn ń ṣe. Lawyer Olóbì yẹ kọ́ lọ bẹ̀bẹ̀ nìyẹn ń ṣe. At the end of the day, ìgbà tí ìyá Tani Olohun lọ bẹ̀bẹ̀, kí lẹ́ anybody fẹ́ ṣe? Kò sí nǹkan tó máa anybody máa ṣe yàn. Kò sí anybody tó máa sọ pé kí ìyá ọlọ́mọ kó má bẹ̀bẹ̀ on behalf of ọmọ ẹ̀. Abiyamọ dẹ̀ ni, so anything ló lè ṣe just to make her child free from wherever she is. Now ẹ wá lọ sí court, ẹ wá lọ sí court. Ẹ káàbọ̀, bàbá mi Adédàmọ́lá, ẹ káàbọ̀, daddy mi, bàbá mi Kọ́lá Àfọlábí, ẹ káàbọ̀ sà, mo rí yín sà, ẹ káàbọ̀ sà. Ẹ wá lọ sí court, ẹ wá lọ́yà ẹ, adájọ́ wá ní ẹ torí lọ́yà méjèèjì, ìyẹn lọ́yà Banks àti lọ́yà Olóbì, àwọn méjèèjì wọ́n ní misunderstanding, ọ̀n cooperate, ọ̀n ṣe gbá ni òun ṣe bínú ni kò ṣe fún Tani Olohun ní bail. Bail tí gbogbo yín fi ń pariwo wípé ẹ Ọlọ́run ló ń bínú sí Tani Olohun, whereas before that time, àwọn lọ́ọ̀yà tí yín tẹ́ ẹ kó jọ, 20 lọ́ọ̀yà yín tẹ́ ẹ gbà lórí ọ̀rọ̀ Tani Olohun, tó jẹ́ wípé wọn ò ríṣẹ́ míì ṣe, because mo kàn jókòó ni pé, wow, this is a like case yóò dàbí opportunity ńlá fún yín. Ẹ ríṣẹ́ gidi ṣe láti jó ijó yìí. Yes, àṣẹ Èdùmàrè sà, ẹ ṣeun sà. Ẹ ríṣẹ́ gidi, ẹ ríṣẹ́ gbà. So ìtorí ẹ̀ ní ti bí Tani Olohun ṣe dé báyìí, ẹ kàn rán yín mọ́ ni, ẹ kàn rán yín. Ẹ mọ̀ bí kí ṣúgà jábọ́ sílẹ̀ báyìí, ẹ kàn máa rí èèrà yẹn from nowhere ní ọkàn máa rush rush, ẹ kàn máa rí pé àwọn èèrà máa rush ṣúgà yẹn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Tani Olohun jẹ́ sí yín, because mo kàn imagine, ah, báwo ni kíní ṣe, let this make sense. Ẹ wá pò rẹpẹtẹ, àwọn ọ̀dẹ̀ kan, wọ́n pera wọn ní lọ́ọ̀yà, wọ́n wá introduce ara wọn as ọmọ ogun. Ẹ àwa ni ọmọ ogun US. Máa mú wò pé, ah ah, ẹ jọ, ṣé profession lawyer ó ti di, àbí ó ti di iṣẹ́ jagunjagun ni, àbí àwọn lawyers náà wọ́n ti ń ja war ni, àbí wọ́n ti di army ni, àbí bìkan? Kò fẹ́ yé mi. Àwọn tó yẹ pé ẹkọ̀ kó kòtì sọ́rùn lásán, ẹ kóra yín jọ, ẹ rí ráhùn ráhùn, ẹ lè lọ sí outside of Ìlọrin yín tẹ wà yẹ kẹ lọ ṣe nǹkan gidi jáde. Inú Ìlọrin yín yẹn náà lẹ ti máa fight wèrè tẹ sọ pé ẹ àwa takò. Ìgbà mi wọn máa sọ̀rọ̀ báyìí, ebi àdẹ máa rí àwa takò, àmọ́mọ́ takò. Ìlú Ìlọrin yín yẹn náà lẹ ti lè máa takò. Ẹ ṣe, ìyá mi ìṣẹ̀ṣe làgbẹ́, káàbọ̀ mà. Ìlú Ìlọrin yín yẹn lẹ ṣe máa takò, because the way tẹ́tí ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ gọ́dà pé ẹ kì í wora yín tẹ bá ti ń sọ̀rọ̀. Ẹ ń sọ fún gbogbo public wípé ṣe nǹkan tẹ bá ti sọ fún judge yín ni judge yín máa ń ṣe. That is what you are saying invariably. Èmi, let me give you an instance. Mo ní case níbí báyìí, kóòtù ò ń ṣe big deal sáwà, kò ń ṣe big deal, a máa ń ṣeré lọ ṣeré bọ̀ ni, because kò sọ̀rọ̀ pààyàn jẹ́ ń bì báyìí. Nǹkan tó bá tiẹ̀ fi lè pe ọlọ́pàá lásán, tí ọlọ́pàá bá dẹ̀ ti tó ti rí pé ìwọ ló pe àwọn ọlọ́pàá yẹn ló máa sue case yẹn on your behalf. Àwọn ló tún máa bẹ́ẹ̀ jà, ò nídìí lọ́ọ̀yà, ò nídìí, àwọn ló máa bẹ́ẹ̀ jà, àwọn ló máa bẹ́ẹ̀ ṣe investigation. Níbí báyìí, èmi àtẹ̀yàn kan àjà, a ní misunderstanding, àtàwọn síra wa, àdẹ̀ṣiṣe, ó dẹ̀ misbehave. Mo dẹ̀ pe ọlọ́pàá. Kí n tó pe ọlọ́pàá, ó ti sá lọ. Mo dẹ̀ fún ọlọ́pàá statement, mo ṣe everything. Ọlọ́pàá ní òkè kí n má worry.
Ó tiẹ̀ fẹ́ máa sú mi. Èmi tí mo pe ọlọ́pàá gan ti wá fẹ́ sú mi, because mo ẹ wo ẹ bóyá àbí kí n sọ pé kẹ́ fi ilẹ̀ kó máa kó wà lẹ̀ lọ, because every time ni ẹ àwọn ti sún ẹ sí ẹ, ó ní case níjọba báyìí o, mi ní láti wá, àwọn kàn ní káwọn inform mi, wá tún send mi lẹ́tà. Ẹ ìjọ tí wọ́n fẹ́ dájọ́ ọmọ yìí, tí wọ́n fẹ́ dájọ́ final day tó fẹ́ dá ni èmi tó lọ court, ọkọ̀ ní pé ẹ kí n kàn yọjú. So ó wà between ọmọ tẹ́mi àti ẹjọ́ ní misunderstanding àti United States àti government, because mo ti pọ̀ ọlọ́pàá, ṣe I understand? Níṣojú mi báyìí, nígbà tí mo lọ sí court, tí mo rí tí wọ́n ń gbé oríṣiríṣi case jáde, wọ́n tún persuade àwọn èèyàn pé ẹ ṣo tó bá lówó lọ́ọ̀yà, má worry, a máa gba lọ́ọ̀yà fún ẹ, oní right. Ẹlòmíà ní àwọn òun fẹ́ defend ara wọn, òun fẹ́ defend ara òun. Ẹ ṣé bàbá mi, thanks, thanks so much, sir, I really appreciate. Ó dàbí bàbá mi Phillips nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́, thanks for the star, sir. Ọmọ àwọn ló tún máa persuade. Mo rí ibi tí judge ti ń persuade èèyàn for more than 20 minutes láti convince ẹ wípé you need to get a lawyer and you don't have to have money. If you don't have money, the government will provide lawyer for you. Bàbá mi Philip, ẹ ṣé gan, sir. The court will provide a lawyer for you. You need ọmọ gẹ́gẹ́ gẹ́gẹ́ yàrá lòun fẹ́ defend ara òun. Judge yẹn ló tún bẹ̀ pé ó need lawyer o, the way tó ṣe máa represent ara ẹ̀ kọ́ ni lawyer ṣe máa. On a normal day, ṣé with lawyer or without lawyer, according to Nigerian law, constitution Nigeria, Tani Olohun ó ní right sí lọ́ọ̀yà. Kẹ́tì ẹ̀ tó sọ pé ẹ fẹ́ lọ tì í mọ́lé rárá, kẹ́tì ẹ̀ sọ pé ẹ fẹ́ lọ jù síbi tẹ́ jù sí yẹ, ó ní right kẹ́ni pé ókè kó gba lọ́ọ̀yà, kó wọ́n kán sọ̀rọ̀, kẹ́ tó wá sọ pé ẹ lọ jù, ẹ wá lọ jùyàn sínú kínní, ẹ wá ṣe ráhùn ráhùn ìdíyàn àti ẹ ní afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrà díẹ̀. Ṣe rí gbogbo case tó ń ṣẹlẹ̀ yìí, Elédùmarè fẹ́ dìídì tú àṣírí ẹ̀yin people yìí ni. Elédùmarè fẹ́ ṣí a lot of people ní ọpọlọ, a lot of people tí wọ́n ti wà nínú ẹ̀sìn burúkú yìí. Elédùmarè fẹ́ ṣí ojú wọn kó wo bẹ́ẹ̀ ṣe jẹ́. Ìtorí ẹ̀ ní gbogbo kinní yìí ṣe ń ṣẹlẹ̀. Ìtorí ẹ̀ ní gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí ṣe ń ṣẹlẹ̀. Elédùmarè fẹ́ rí, ó fẹ́ tú àṣírí yín sí gbogbo ayé kó lè rí dáadáa. Àti àṣírí yín ti ń tú tẹ́lẹ̀, kí àṣírí yín bá lè tú sí dáadáa, òun ni gbogbo kinní yìí ṣe ń ṣẹlẹ̀. Ẹ̀yin lọ́ọ̀yà sọnù tẹ́ máa kóra yín kiri, tẹ́ ń pera yín lọ́mọ ogun US imam. Mo wá wo èyí tó jẹ́ ọ̀gá yín gan tó pera ẹ̀ lọ́mọ ogun, tó pera ẹ̀ ní US imam. Ó rí bí èèyàn tó ní àrùn terminal disease, èèyàn tó yẹ kó lọ jókòó, kó take good care of ara ẹ̀. Wo bó ṣe rí, ẹ wo bí màá yìí ṣe rí, débi pé ìgbà tó lóun fẹ́ disgrace ẹ̀, ó tún ṣubú ní kóòtù yakata. Wọn ò ní sọ pé Ọlọ́run nìyẹn o, ọmọ àrí yẹn defend. Ìjà tó ṣẹlẹ̀ láàrin lọ́ọ̀yà Banks àti olóbì yẹn lọ́lọ́run ló ń jà, but bí US máa mú yín ṣe jábọ́ tó ṣubú parakata nílẹ̀, ẹ ní sọ pé Ọlọ́run ni. Instead, ẹ máa ní àwọn oníṣẹ̀ṣe àṣàtì yín ẹ̀ lè ṣiṣẹ́. Mo kàn ń wò yín báyìí. Àwọn oníṣẹ̀ṣe wo ló ní time ni wọ́n máa waste time wọn tó máa láwọn fẹ́ lọ máa ṣàṣì yín? Ẹ̀yin tí wọ́n ti ń tàn láti jọ yìí, tí wọ́n parọ́ fún yín, tó ní àwọn ìṣẹ̀ṣe ó máa ń pààyàn ní, àwọn ìṣẹ̀ṣe burú, ó máa ń ba ayé èèyàn jẹ́ ní, ó máa ń ṣe kínní. Ẹ jọ, pẹ̀lú gbogbo nǹkan tẹ̀yin ń rí báyìí tó ń lọ báyìí, ṣé yín rò wípé òótọ́ ni gbogbo nǹkan táwọn people yìí ń sọ? Ayé èèyàn mélòó ni wọ́n ti bàjẹ́? Ayé èèyàn mélòó òun ni wọ́n ti bàjẹ́? Instead, à ń gbọ́ káàkiri ni pé àwọn people yìí, àwọn àfáà yìí, wọ́n ń sa oríṣiríṣi. Even their own preferred lawyer tó jẹ́ lawyer Olóbì, àmọ́ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni o, òun fúnra ẹ̀ sọ, ó ní oríṣiríṣi spiritual attack lòun gbà látọ̀dọ̀ àwọn mùsùlùmí lórí wípé òun stand fún oníṣẹ̀ṣe. Lọ́yà Olóbì ló fẹnu ẹ̀ sọ. Ó ní oríṣiríṣi spiritual attack lòun get lára yín. Lọ́dọ̀ ẹ̀yin dẹ̀lẹ́ mọ́ Ọlọ́run.
Ẹ̀yin lẹ mọ̀ Ọlọ́run. Ẹ wá máa sọ fún wọn pé àwọn ìtakò tá a bá takò bí ẹ máa sọ with confidence láti máa jẹ́ ká understand wípé sẹ́ tẹ́ bá fi lè takò, automatically judge yẹ òun náà máa gbà á bẹ́ẹ̀ ni. So you are telling us wípé nǹkan tí judge tẹ́ bá ti sọ fún judge, òun ni judge máa ṣe, because that case tí mo sọ fún yín pé mo ó ṣe mí ní, mo ti gbàgbé date, èmi ti gbàgbé date. Bọ́kọ̀ ṣe pè mí tán ní ẹ kí wá àpí ẹ̀ kọ́ ba lè bọ̀ pé ẹni tí ó ní kinní o, US United States ní àwọn àti ẹ̀ lọ́jọ́ ń ṣe, but èmi ni àwọn United States ń defend. Èmi ti gbàgbé December bí nǹkan ní nǹkan ṣẹlẹ̀. Mi bá dárúkọ, ọba ní kí n bọ́ sórí podium kí n sọ wọn ní à yọ ọ̀nà o, April ni ó ṣe. Èmi ti gbàgbé date. Mo bá sọ pé April ni. Lọ́ọ̀yà tó ń defend girl yẹ tèmi àti ẹjọ́ ní misunderstand yẹ, lọ́ọ̀yà yẹn bá sọ pé, ó bá sọ fún judge wípé, "My your honour, she just said," ó fẹ́ lọ against mi. Ẹ máa wẹ́ mọ̀ pé iṣẹ́ tiẹ̀ lòun náà ń ṣe. Mo fẹ́ fún yín ní scenario pẹ̀lú ìlú wèrè tẹ́ ẹ wà, ìlú òṣì táyé ìlú yín ti bàjẹ́, torí àwọn ọ̀dẹ̀ kan máa sọ fẹ́mi pé kémi wá sí Nàìjíríà. Mi ìmọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ kí n wá ṣe, mi ìmọ̀ nǹkan tẹ́ fẹ́ kí wọ́n á ṣe, because ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, most of you, tẹ́ bá ní opportunity láti relocate sí Togo lásán bẹ̀ yẹ, gbogbo yín máa rush lọ ní. Ayé gbogbo yín ti bàjẹ́. Fisẹ̀bílì ńlá ìṣò ní gbogbo yín máa ń wà under fisẹ̀bílì ńlá ìṣò. Ẹ̀rí tálì fùfú ń sọ tó ń confirm yín jọ ẹ pé about 700 and kìíní kan ló ń dúró lórí tó ń tọrọ owó lọ́wọ́ òun tóun ò tí ì dá òun lóhùn. Ó dẹ̀ ti sọ fún yín sìn, ó ní èyí tóun bá yín tọrọ owó, ó ní owó tóun tọrọ fún ẹ̀yin ó ti tó. Ó ní Sẹ̀bílù Nàjàtì nídìí, òun náà nídìí owó, so Sẹ̀bílù Nàjàtì ni òun tọrọ owó fún sìn, which is àpò títí ẹ̀. Ṣó ti yé yín? Ẹ̀yin ọmọ àlè tẹ́ máa sọ fún mi pé ẹ tó bá tó bẹ́ẹ̀ wá sí Nàìjíríà kíríkan kìrìkan, má dẹ̀ máa wò yín báyìí. Ṣé kọjá Ìlọrin yín yẹn náà? Ẹ wá máa rò pé Ìlọrin yẹn, mi ti ẹ̀ mọ̀ nǹkan tó mi mọ̀ nǹkan tó jẹ́ big deal ní ìlú yín yẹn. I'm apologies to àwọn èèyàn gidi tí wọ́n wá láti bẹ̀, but wọ́n ní pé ọmọ kókó pọ́npọ́n ló máa ń kó, àbí ọmọ ọ̀sán ló máa ń kó pọ́npọ́n báyà ẹ̀. Bí judge, bí lọ́ọ̀yà àgẹ́ yẹn ṣe sọ fún judge yẹn pé èmi sọ pé April, kò tí ẹ ní mo ṣe mistake, ó ní mo sọ pé April ni pé, but December kí ni ìṣẹ̀lẹ̀? Ẹgbọ́n kan tí judge yẹn sọ. Ẹ̀yin wèrè tẹ́ máa sọ pé ẹ alátakò àtakò tẹ́ ń takò nonsense. Judge, torí mo rántí nígbà tí case yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀, torí ọ̀rọ̀ ordinary date, judge yín ò fún lawyer Banks, kò fún ní bail. Ó ní ó ṣe mistake date. Òun date yẹn lèmi fi wá fẹ́ compare sí. Tó bá jẹ́ wípé àwọn judge yín, tó bá jẹ́ wípé àwọn judge yín, tó bá jẹ́ wípé kì í ṣe bí ẹni wípé wọ́n misuse the power. Ẹ rí i pé mo ṣe show fún wọn lórí ọ̀rọ̀ misuse of power. Mo sọ fún wọn nílùú yìí, tó bá jẹ́ judge, tó bá use misuse of power, àwọn citizen wọ́n ní right láti challenge ẹ, wọ́n ní right láti sue ẹ, wọ́n ní right láti pay attention àwọn tó tún jù ẹ lọ. Judge wọn yẹ wá ń sọ fún lọ́ọ̀yà yẹn wípé, yeah, she said April, but the case was December. So what's the big deal? That's a mistake and that's not important in what you are. So ó rí i pé date is irrelevant. Ó rí i pé kò wà relevant, pé mo ṣe mistake, instead of kí n sọ pé December, mo sọ pé April. So lọ́ọ̀yà ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn lọ́ọ̀yà ẹni little tí wọ́n máa fẹ́ ẹ̀mọ̀, wọ́n máa fẹ́ sá Sunday bò, torí pé judge torí ẹ̀ pé ó sọ fún wípé nǹkan tá à ń sọ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, date ò wà important. Ó fún lọ́ọ̀yà yẹn ní ẹ̀là ojú kan ni immediately. Bọ̀ lórí irú àwọn nǹkan báyẹn, òun làwọn amukumẹ́kọ̀ọ́ lawyers yìí tí wọ́n rí ráhùn ráhùn, olórí wọn gan tó pe rẹ̀ ní US máàmù, tó yẹ kó lọ jókòó sábúlé kan, kó lọ take care rẹ̀. Ẹ wo bójú ṣe rí, ó dàbí èèyàn. Ah, Ọlọ́run, ó ga, ó ga. Misplaced priority because of ìwà burúkú, ìwà burúkú tó ti wà nínú ọkàn yín, ìwà jàgídíjàgan tí olórí yín ṣe, tí olórí yín Muhammadu èyí tó ṣe kù, òun náà lẹ́yìn náà fẹ́ gbẹ wá fẹ́ sọ pé fẹ́ practice ẹ̀ nílẹ̀ Yorùbá. Elédùmarè ò ní gbà fún yín. Àsìkò ti tó, Everything máa bọ́ sí place ẹ̀. Ẹ wá rí wípé òkè wọ́n fún judge yín kò wá, àbí judge yín náà ni kò wá ní upper area kan ní magistrate court, kò wá fún Tani Olohun ní bail. Ẹ wá sọ wípé torí pé lọ́ọ̀yà Banks àti lọ́ọ̀yà Olóbì wọ́n ní misunderstanding, judge bá bínú, ló bá lóun fẹ́ lọ kírun. Ẹjọ́ ń bo lọ́ ti ń ṣerú ẹ̀? Ọ̀bíyà ẹ̀dá kò sọ pé ìwọ judge lamẹ́ríkà, ó wá ń dájọ́ lọ́wọ́, wá sọ pé ó fẹ́ lọ kírun, àbó fẹ́ lọ sí church, àbó fẹ́ lọ ṣe kíní. Kí ló fẹ́ gbà tó ó tó bẹ́ẹ̀? Ìwọ gan ò ní try ẹ̀, because orí àwọn tó wà níbí, orí wọn ó correct, wọn ò ní try nonsense. Adẹ̀ láwọn judge torí wọn correct náà ní Nàìjíríà yẹ, ìlú Ìlọrin àtàwọn kóòtù pínpínpín yẹn, tó bá yẹ máa sunkún kiri pọ́npẹ́ yín ní kangaroo court. Ṣé ìwà òṣì, ìwà burúkú tí wọ́n ń wù ní court yín yẹn, ṣé kò tó kọ́ pé yín ní kangaroo court? Ṣé ìwà kangaroo ṣóun kọ́ nìyẹn? Ẹ fi èèyàn tí ẹ tí ìdájọ́ ẹ̀, just because of wípé à ń béèrè bail, ẹ fi sí inú àhámọ́ fún odindi 80 days, 80 good days. Ọ̀ tí ìdájọ́ ẹ̀ àti ìmọ̀ bóyá ó jẹ̀bi àbí ò jẹ̀bi o. Kì í ṣe pé ó pààyàn o, kì í ṣe pé ó fàdí èèyàn yá o. Ẹ wá tì í mọ́lé fún more than 80 days now lórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ gba bail, wọ́n fẹ́ gba bail. Ẹ jọ, ṣé kangaroo gan better court yín yẹ? Ẹ wá máa sunkún òṣì kiri pé wọ́n pe court yín kangaroo. Kangaroo gan was an understatement. Ó yẹ kó Ọmọyẹlé Sowore kó tún bá yín kó fún yín lórúkọ, orúkọ tó worse ju kangaroo lọ. Ìgbà tí the same bail tí judge yín tí kò fún lọ́yọ̀ Olóbì níjọ́ yẹn, tó sọ wípé ó dìgbà tí lọ́yà Banks tó bá fẹ́ wá withdraw application tiẹ̀ kí lọ́yọ̀ Olóbì tó lè gba bail yẹn, tí kò dá wọn lóhùn bẹ́ẹ̀ yẹn. Ó wá gbọ́ wípé lọ́yà Banks ti gbé ẹjọ́ lọ sí high court. That same judge tó ní wípé tí lọ́yà Banks ò bá withdraw PO tiẹ̀ kó tó wá di date tí high court fún wọn pé kán wá gbẹ́jọ́ bail tí lọ́yà Banks tó lọ present sí magistrate court ò ti fún wọn ní bail, that same court wọn wá wò pé PO lọ́yà Banks ṣì wà ń bẹ̀ o tí ò tí withdraw ẹ̀, wọ́n wá sáré grant tó lóbi. What a shame! Shame on you people. The whole world is watching you. Ẹ̀yin kóòtù kúnkùkù, kóòtù abẹ́lé nílọrin, the whole world is watching you. Gbogbo nonsense rádaràda tẹ̀ ń ṣe kiri, tó yẹ pé ẹ̀yin lawyers lẹ́ ń dictate nǹkan tí judge máa ṣe, the whole world is watching you. Ó máa bá yín lójijì ni, ó máa dàbí eré. Rasaki Oyèdélé, orí ẹ ti dàrú, ọmọ àlè Fúlàní ní ìmọ̀kan tó ń wá bí bóyá mo pè é. Ẹ kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Táwọn bàbá yín tó bá ti ṣòṣì, tó ti ṣèranù, tẹ bá wá rẹ́ni tó ń bá wọn sòótọ́ ọ̀rọ̀, ìṣe lọ́kẹ́ wọnú ilé lọ́kẹ́ lọ bá wọn sọ, á máa já yín lára jẹ ni. Òótọ́ ọ̀rọ̀ yẹn máa ń já yín lára jẹ, àwa dẹ̀ máa sọ. Ẹ fìgbà kan sọ pé ẹ kí wọ́n sọ fáwọn tó ń sọ̀rọ̀ lórí social media kí wọ́n dákẹ́, àwọn ni wọ́n jẹ́ kí kinní yìí ṣiṣẹ́, àwọn ni wọ́n jẹ́ kí wọ́n gba bail Tani Olohun. Ẹ jọ̀ọ́, ìjọ́ wo ni mo sọ̀rọ̀ láàsì lórí ọ̀rọ̀ Tani Olohun? Ìjọ́ wo ni mo sọ̀rọ̀? Ìjọ́ wo ni a lot of people gan sọ̀rọ̀? Kí ló bá dé? The next thing tá a máa rí lẹ́yìn irọ́ tó pamọ́ Allah, ọ̀tẹ̀ parọ́ mọ́ Allah, because àwọn àtàlà five and six ní when it comes to irọ́ tó ń parọ́ mọ́ Ọlọ́run, tó ń dárúkọ Ọlọ́run, tá a dẹ̀ sọ fún wọn pé kó máa pe Allah. Ẹ bẹ́ẹ̀ ni bàbá mi, ẹrú Lárúbáwá ni wọ́n máa ṣẹrú kú ni. Lárúbáwá máa fi yín ṣẹrú kú ni. Ṣèbí wọ́n ti sọ pé owó òṣì tẹ́ ló ń gbà ní Mẹ́kà ń sìn, ṣèbí wọ́n lọ ti stop ẹ̀, ṣèbí wọ́n lọ ti stop owó òṣì tí wọ́n fún yín ní Mẹ́kà tẹ́ fi wá ń ṣòṣì ní, tẹ́ fi ń ṣòṣì nílẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn, ẹ máa wò ó, ẹ máa rí pé Facebook máa wá kún àwọn àfáà tí wọn kì í ṣe Facebook show tẹ́lẹ̀. Ẹ rí pé gbogbo wọn máa jáde ń sìn. Owó Mẹ́kà ti stop. Àwọn Mẹ́kà gan ti rí pé àwọn èèyàn ti já, páwọn èèyàn ò fọ́ fún ẹ̀sìn wọn mọ́.
Nǹkan tó fi lè mú ọmọ tiwọn kó máa jáde, ọmọ Àràbù fúnra rẹ̀ ti ń jáde, ó ti ń sọ fún yín pé ẹ̀sìn yín o kò ń ṣe ẹ̀sìn gidi o. Ẹ protest against Islam, ẹ protest against Allah. Allah fúnra rẹ̀ ó ní ẹ protest against him. Mo ti ṣe, ẹ lọ wo show tí mo ṣe nígbà yẹn tí mo play kíní ọmọ yẹn. So àwọn kan ti mọ̀ wípé ẹ̀sìn àwọn ti lulẹ̀, wọ́n ti wá alternative, wọ́n ti ń ṣe oríṣiríṣi tourist as attractive centers tó fi máa replace Hajj yín àti múra yín tẹ̀ ń bá kiri, tó jẹ́ wípé tí Yorùbá tiẹ̀ wá yọwọ́ fún wọn mọ́, wọ́n ti ríbi tó ti máa replace ẹ̀. Ẹ rí Halloween tó ń ṣe last, ẹ ṣáà ọmọ Saudi, ẹ rọ ọmọ ọba Saudi Arabia tó bá àwọn Halloween tó bá wọn ya fọ́tò. Ẹ̀yin dẹ̀ máa wà ń bíbà, ẹ máa preach ranu. Àwọn gbọ̀rọ̀ mi dẹlẹ́rù, ẹ̀yin lẹ mọ̀ ju àwọn oní nǹkan lọ. Ìgbẹ́ náà nìkan sọ, ó ní tó bá yàtọ̀ sí Mecca, tó bá yàtọ̀ sí Kaaba àti sàárè Muhammadu tó wà nínú Saudi, àwọn ará Saudi Arabia ọmọlọ́n ọ̀n ṣe kinní kan. Ó mì ní pé aláṣìṣe ni Allah yìí, àbáláṣìṣe kọ́, because Kaaba yẹ Ìlọrin ló yẹ kí aláṣìṣe Allah yín kó bá yín gbélé, kó sọ díẹ̀ kalẹ̀ sí, because ó yẹ kó ti mọ̀ pé àwọn ará Saudi Arabia àwọn ò ń ṣèyàn gidi, àbí? Ó yẹ kí sàárè Muhammadu yẹ Ìlọrin ló yẹ kó wà, sódà gbogbo ẹ̀ á wá pé, àbí? Ọjà yín ò lè tà mọ́, mo ti sọ fún yín. Ìtorí ẹ̀ ní ẹ lè sọ̀rọ̀ kẹ má sọ̀rọ̀ ń pa ìṣẹ̀ṣe. Àti ẹ̀rí ń sìn pé ẹ̀ ń bára yín jà lẹ́nu ijọ́ mẹ́ta, bóyá tẹ bá tiẹ̀ lè máa bára yín fa gbogbo rubbish tẹ́ ń bára yín fẹ̀yìn aláìlójútì kiri ilẹ̀ tẹ́ ń bára yín fà lórí Facebook, bóyá ẹ tiẹ̀ máa mẹ́nu kúrò nínú ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, bóyá ẹ máa mẹ́nu kúrò tẹ́ ẹ̀ ń fa ọ̀rọ̀ ìjàjà ìjàjà tẹ́ ẹ̀ ń fà kiri, tẹ́ ẹ̀ lójútì gbogbo yín pátápátá, àtọmọdé àtàgbà yín. Tó bá wù yín, ẹ tiẹ̀ ti gbé case ẹ dìde. Ẹ ní pé torí pé ṣebí ìgbà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ ní pé kì í ṣe jẹ̀sì èyí olójú bíbó abóra jẹ̀bi sàkámàjè ó jáde ńjọ́ yẹn, ó ní ẹ Muhammadu kì í ṣe bàbá ńlá anybody, Ògún ò ń ṣe bàbá ńlá anybody, Ṣàngó ò ń ṣe bàbá ńlá anybody, kinní kan tó bá bú Muhammed kò sẹ́ni tó máa bá yẹn, tó bá bú Islam kinní kan kinní kan, bọ̀ tó bá bú orú bàbá òun, tó bá bú orúkọ bàbá òun jẹ́ ẹ, eléyìí ò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn, kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn. Really? Lẹ tún wá gbé another case dìde pé ta ni Ọlọ́run jó Quran. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣe rí Quran tí ẹgbẹ́ dìde yìí pé ta ni pé ẹgbẹ́ case Quran dìde yìí, ẹ wá rí Quran burning competition, Quran contest, Quran burning contest. Ẹ máa rí táwọn èèyàn máa jáde. Ẹ lọ kọ́ date èní sílẹ̀. Ẹ wá rí tí àwọn èèyàn máa jáde tí wọ́n máa jó Quran bíi omi. Ok, ẹ ń sọ̀rọ̀ pé ok, ẹ fẹ́ sùn Tani Olohun fún opó Quran. Bọ̀bọ̀ tó jáde lọ́jọ́ kìíní àná, tó mú Quran tó jó, tó mú Bíbélì tó jó, tó mú ọpọ́n Ifá tó jó, ẹ jọ kí lẹ ṣe fún? Ẹ rí kankan ṣe fún? Àbẹ rí kankan ṣe fún? Ẹjọ́ bú yín tẹmọ̀ ń ròyìn náà lẹ wá sórí social media, lẹ wá rò. Ẹ rí nǹkan kan ṣe fún bọ̀bọ̀ yẹ o. Ọ ti wá fẹ́ perfect bail Tani Olohun, ọ ti fẹ́ perfect bail Tani Olohun pẹ̀lú gbogbo rọ̀bọ̀rẹ́bẹ tẹ́ ẹ ṣe, nǹkan tí ò yẹ kó ju 20 days, 2 weeks lọ tẹ́ ẹ ṣe, torí ìwà ìkà, ìwà burúkú, ìwà tí gbogbo nǹkan tó wà nínú Kùránì yín tó kókó sí yín lọ́kàn tẹ́ ẹ ń ṣe. Ẹ jẹ́ kí ẹni yẹn kó wá lo more than 80 days nínú cell àbí nínú prison. Àṣé ẹ ti pre-plan ẹ̀, àṣé ẹ ti prepare. Ọpẹ́lọpẹ́ ìyá òmìnira ọmọ Odùduwà, èmi ò tiẹ̀ mọ̀ pé irú fídíò báyìí wà láṣẹ. Ẹ tiẹ̀ ti ké gbàjarè sáwọn gullible followers yín, àwọn tó rí wọn ò pé tí ìdè ẹ ti dè wọ́n ní ọpọlọ, tí wọn ò ní orí, tí wọ́n ń dárò fúnra wọn. Àfìgbà tí mo wá rí lórí show ìyá òmìnira odò, péjì ìyá òmìnira ọmọ Odùduwà, wípé ìkan nínú yín tiẹ̀ ti ṣe show tó ti tọrọ owó Lórí ọ̀rọ̀ yìí pé àkẹwà dáwó, kẹwàá dáwó fún ọ̀rọ̀ Ta ni Ọlọ́run nígbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àṣé plan yín ni. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ o. Ó wà, mo share, ó dẹ̀ pé yẹ mo share show yẹn lórí péjì mi. Àṣé wọ́n ti sọ láti ìbẹ̀rẹ̀. Ẹ máa gbọ́ o, ẹ̀yin tẹ́ bá tí wò.
Ìsìlámù lọ́wọ́ ni o, torí pé ọmọdé yìí ó ti kọlu ìsìlámù tó pọ̀ látara Ọlọ́run, ó ti kọlu ìsìlámù tó pọ̀ látara Ànábì Muhammad. Tó bá wá kọlu ìsìlámù látara àwọ náà, ìwọ náà lọ́lọ́run máa wá lò, ẹ̀yin bàbá náà lọ́lọ́run máa wá lò láti kọ̀yà fún ìsìlámù. Ìwé bàbá yẹn wá dìde lásìkò yìí o, pẹ̀lú ògùn lọ́lọ́ Ọlọ́run. Lẹ́yìn on the 17, wọ́n máa gbé Ta lọ lọ́hùn, wọ́n gbé lọ sí kóòtù nílọrin. Èmi ò ní kápá lóhun tó máa ṣẹlẹ̀ ní kóòtù o. Wọ́n lè fún bail, wọ́n lè máa fún bail, ṣùgbọ́n tó bá fi lè fún bail, ó padà bọ̀. Ìjọba padà ní kó padà wá níjọ kóòtù. Bọ́ọ̀dẹ̀ fún bail, tọ́lẹ̀ bá já sí ọ̀rọ̀ yọ ọlọ́ṣun náà, tó bá ní kó lọ sinmi ní inú prison, pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, ó sì ń padà bọ̀ ń ta náà. Gbogbo àwa àáfàá wa tó kù jẹ́ pé a ti ń wọ́ ọ̀nà bá ṣe máa mú ẹjọ́ tó jẹ́ kí petition máa tẹ̀lé bá wọn báyìí. Kó má
Ṣé ti rí? Ṣé ti ráṣìírí? Ṣé ti rí? Ṣé ti rí pé wọ́n ti ń plan? So wọ́n kàn fi ọ̀rọ̀ pé ẹ bàbá wa àwọn onírò òṣì. Mo ti sọ fún yín, mo ní iná jáàná mọ̀ tẹ́ ń polówó yẹn, tó bá jẹ́ pé ó exist for real o, ẹ̀yin náà lọ́ máa fi ṣe igi ìdáná ń bẹ̀. Gbogbo yín pátápátá àtàwọn family yín, òun ni wọ́n máa fi ṣe igi ìdáná. Ṣé tí rí pé ó ti ń plan láti jọ ìjọ, ọjà wọn ò tà mọ́, tí ó ti tú gbogbo àṣírí wọn, ọjà wọn ò tà mọ́, ó wá ń wá wèé, wọ́n wá ń parọ́ òṣì, wọ́n sọ pé ẹ toró bèèyàn kan lórúkọ jẹ́. Ẹ má gbọ́ lọ o.
Wàláì, mú ẹ náà tó wáyé lọ́sùn bẹ̀bẹ̀ pé kọ́ fi ilẹ̀, ṣùgbọ́n ta lọ́lọ́run yìí? Ta lọ́lọ́run yìí? Ta lọ́lọ́run yìí? Ah, ẹ má fi lérí, torí pé mi ò ní kápá lórí kankan ju ohun tọ́lọ́run bá ní ká rí ṣe lọ.
Irọ́ ni, irọ́ ni. Ẹ̀yin fúnra gbogbo yín lẹ́ni Ìlọrin, ẹ gbogbo yín lẹ́ni judiciary Ìlọrin, gbogbo yín ni. Ọtí máa sọ fún gbà tẹ bá ṣáà ti lówó, torí ẹ̀ lélẹ́yìí ló ṣe wá síta, ló wá tọrọ owó kí gbogbo wọn. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n pọ̀, ẹ mọ̀ pé wọ́n pọ̀ pọ̀ yà. Kódà kó jẹ́ èyí tẹ́bi ń panú wọn gan, tó bá dá 500 500 naira, ẹ mọ̀ pé tó bá máa fi da gbogbo wọn máa, ẹ mọ̀ pé ẹ mọ̀ irú owó tọ́mọ, irú owó yẹn ni wọ́n ni àwọn US máa mú, àwọn US máa mú alárùn lára tí gbogbo ojú wọn rí rànun rànun tó ń rìnyàn láyà ni wọ́n jókòó lé lórí ọ̀ríṣẹ́ ṣe. Ẹ máa gbọ́ o.
Torí tọlọ́run, ẹ kí wa, ẹ jẹ́ ká dìde lásìkò tá a wà yìí àti gbógun ti kèfèrí tó ń gbógun ti Islam, tó ń gbógun ti gbogbo ẹ̀yin bàbá wa. Ẹ gbọ́, àjọ dìde, ẹ dákun torí tọlọ́run.
Ogun wo ló gbé tìyín? Kò gbé ogun kankan tìyín. Ẹ̀yin lẹ kọ́kọ́ gbé, lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ sí ní gbé ogun kọ àwọn bàbá wa, lẹ bẹ̀rẹ̀ sí ní gbé ogun kọ ìṣẹ̀ṣe Ìlọrin tí gbogbo yín claim yẹn lé ní. Ẹ lọ gbọ́, ẹ lọ ka ìtàn gidi, kò ń ṣe àwọn ìtàn rọ́, ìtàn wèrè, ìtàn téèyàn bá fẹ́ jogún kógún láì gbọ́ tàn gan lásán. Ẹ ti gbàgbé ń pa ìtàn. Mo máa ń sọ fún àwọn tó bá ní ọpọlọ, ẹ gbàgbé ń pa ìtàn. Orúkọ tí Ìlọrin ń jẹ́ àtàwọn orúkọ tó wà nínú Ìlọrin kan, ó ti jẹ́ kẹ́ understand wípé ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Gbogbo táwọn bàbá wa ní náà tó máa sọ pé ẹ ní sùúrù, ẹ fi wọ́n lè ọmọlúàbí, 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 ọmọlúàbí. Ẹ wo bí tọmọlúàbí bá yín dé. Ìkọ́nù wọn ń sọ authoritatively, ó ní àwọn bàbá àwọn pé wọ́n lé àwọn tó níbẹ̀, wọ́n lé wọn wọnú igbó ni, wọ́n lé wọn wọ igbó, pé wọ́n lé wọn wọ igbó. Ìgbà tí àlejò tó wá sí ilé, tó wá sí ilẹ̀ onílẹ̀, tí wọ́n wá ń lé onílé wọnú igbó. Iṣẹ́ ìsìlámù nìyẹn. Wọ́n máa ń jagun gbalẹ̀ ni, wọ́n máa ń ja ogun, wọ́n máa fi ń gbalẹ̀ ni. Ṣó ti yé yín? Ìtorí ẹ̀ ni wọ́n wá wo ìgbà tí ọ̀rọ̀ tí gbogbo ọ̀rọ̀ yìí wá bẹ̀, wọ́n wò pé, ah, níbo la fẹ́ lọ tó bá lé wa kúrò níbí? Níbo la fẹ́ lọ? Kò dẹ̀ sí anybody tó fẹ́ lé yín, kò sí anybody tó fẹ́ lé yín, kò sí anybody tó fẹ́ gbẹ́ anything lọ́wọ́ yín. Ilẹ̀ Yorùbá pọ̀ ju kọ́ wá máa kéèyàn kọ́ wá máa ní pé Ìlọrin yẹn by force agbádọ̀ gbà.
Ilẹ̀ Yorùbá, tí nǹkan tí Elédùmarè tó fún àwa Yorùbá ó pọ̀ yẹ́nyẹ́nyẹ́ ju pé kọ́ wá ní pé kò tiẹ̀ kì í ṣe Kwara as a whole, ordinary fraction. Mo wo olú ọ̀hún gan gbà táwọn kan lọ bẹ̀ tó ṣe fídíò tó mo pé ṣé ibí yìí náà ni, kò ju bí yìí náà lọ. Kò sí any tourist attraction bẹ́ẹ̀. Ìsìlámù wèrè tẹ́ ẹ gbé sórí yìí, ẹ ààrẹ níbodì kó wá láti ìlú kan kó lóun ro ra ticket, òun bọ̀ wá ṣe ọ̀rọ̀ ìsìlámù. But àwọn gbòǹgbò ilẹ̀ Yorùbá tó wà tó jẹ́ wípé àwọn èèyàn ra ticket, even ní Amẹ́ríkà yìí, àwọn òyìnbó, àwọn Caucasians, wọ́n ra ticket kúrò ní wọn, wọ́n lọ sí ilẹ̀ Yorùbá, wọ́n lọ fún tourism, wọ́n lọ fún spiritual work. Wọ́n wá láti bíbá, wọ́n lọ sọ́hún yẹn lọ kọ́fà. Wọ́n lọ tó bá dojú Òṣogbo, wọ́n á lọ Abẹ́òkúta ń bèyẹ, Òkè Olúmọ, oríṣiríṣi òkè tó ń bẹ tó wà ń bẹ làwọn èèyàn máa ń lọ wò, lọ́ máa lọ ń ṣe tourist ń bẹ, tourism ń bẹ. Àmọ́ nǹkan tí Ìlọrin yẹn bẹ ṣe gbé kárí bóyá very very very, ah, mi ti mú orú òyìnbó tí mo fẹ́ fi qualify ìlú yẹn, mi ò mọ̀. I don't know the big deal nǹkan tó wà ń bẹ̀, but because wọ́n ti rora wọn pin, ṣó ti yé yín? Téèyàn bá ti gbà nǹkan ní ọ̀nà tí ó tọ́, ayé máa já. Wọn ti rọra pé, ah, tó bá fi lè rí bí ìgbà mọ́ wa lọ́wọ́, níbo la fẹ́ lọ? Kò sí, torí ọ̀pọ̀lọpọ̀ yín Málì lẹ ti wá, gbogbo yín lẹ fẹ́, ẹ̀yin lẹ fẹ́ nu ara yín sọ, ẹ̀ ń sọ pé Málì, Málì, ojú òtún tì yín. Ẹ̀ ń sọ pé Málì ni àwọn baba ńlá baba yín ti wá. Ẹ rìn wá láti Málì, ẹ dẹ̀ wá di egungun ẹja, ẹ dẹ̀ há àwọn èèyàn tó níbi tẹ́ wà. Àbí ṣe fi sọ pé ìgbà táwọn baba ńlá baba yín tí wọ́n wá síbi ibẹ̀ yẹn, wọn ò bá àwọn èèyàn bẹ̀? Still wọn ò lé yín, wọ́n gbà yín. Kò sí níbodì tó ń lé yín. Fúlàní ti fẹ́ Yorùbá, Yorùbá ti fẹ́ Fúlàní, gbogbo ẹ ti ó ti dàpọ̀ mọ́ra wọn. Ta níbo ló fẹ́ lé wọn? Níbo ta ló fẹ́ gbalẹ̀ yín lọ́wọ́ yín? Àbí o ó de Yọmọjà oko lówó, ṣorúkọ Allah ni àbójorúkọ Ìsìlámù àbójorúkọ Fúlàní? Àbí gbà tẹ tẹ̀lú yẹn dó, ẹ kàn mọ́mọ́ lọ́kàn yín kẹkọ̀ọ́ fún ní Yemọja, ẹ̀yin lẹ fún odò yẹn ní Yemọja, ẹ rórúkọ ìsìlámù kankan, àbí ìlú yẹn ẹ rórúkọ ìsìlámù kẹ fún, ẹ fi pè ń lọrin. Ẹ wá ń parọ́ mọ́, ẹ wá ń parọ́ mọ́ lọ, ẹ máa gbélé lọ ibi tó ti ń tọrọ owó.
Pé wọ́n sì máa mú nínú àwọn tẹ́ pé wọ́n ti defame, tó dẹ̀ ń gbógun ti Islam ilẹ̀ Yorùbá, tó wá ń gbógun ti ìlú Ìlọrin, tó wá ń bà wọn bàbá yìí lórúkọ jẹ́, ló já sí pé ibi táwọn ògo Ìlọrin bá dé, pápá jùlọ bàbá ń Bàrígà di onílé ńlá, ọ̀pọ̀lọpọ̀ ìnáwó ìwọ̀n nìkan ló ń ná. Yàtọ̀ sí tọ́lọ́wọ́n ní káwa last man standing máa ná, kápá wa dẹ̀ sì dúró síbẹ̀.
Ṣé ń gbọ́?
Torí àwa pọ̀, àwọn tó dẹ̀ wà láàrin wa wọ́n pọ̀ yẹ pé mùsùlùmí ni wọ́n, diaspora ni wọ́n ń gbé, tó dẹ̀ náwó fún tọ́lọ́hún. Ṣùgbọ́n tiwa yẹn, àwa sì ń ṣe tiwa lọ. Àmọ́ lórí tògo Ìlọrin yìí tí bàbá Bàrígà líìdí wọn yìí, gbogbo mùsùlùmí la nídìí wọn lọ́wọ́ wa ń bẹ̀. Gbogbo mùsùlùmí la nídìí wọn lọ́wọ́ Ibikíbi tí wọn bá wà lágbàáyé.
Ṣé ti rí? Ibi tí wọ́n ti ń tọrọ owó nìyí o.
Ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ ẹjọ́, ọ̀rọ̀ ọlọ́pàá, mọ̀ pé owó ló máa ná ni.
Owó ni, kò tẹ́ ń ṣe bí irú àwọn chief imam I never shop yẹ, US imam àbí kí ló lóun jẹ́, I never shop.
Pẹ̀lú àwọn ọmọ kéwú pé ó ṣe wọ́n tó yìí. Tó tún máa lọ gbogbo wọn ń track ẹ̀, gbogbo wọn ń track ta lọ, gbogbo ẹ̀ ni wọ́n nílè sí ẹ̀ lọ́wọ́.
Ṣé ń gbọ́?
Torí òun náà dúró jù.
Kí ló dé tẹ ṣe ń track ẹ̀? Shame on your Allah. Allah yín ojú tì. Mò ń bọ̀, mo fẹ́ ka comment wèrè kan bí kí n block wèrè dànù. Mò ń bọ̀. Olòṣì tí ó ti wo Nollywood film, ayé ẹ̀ ti bàjẹ́. Ó ní, "Why can't him, Tani Olohun, disappear in the prison? I think una get charm." Olòṣì, ẹ jẹ́ n kọ́kọ́ block wèrè dànù. Ọ̀dẹ̀, ó ti wo Nollywood film, ayé ẹ̀ ti bàjẹ́. Ìsídà kó jẹ́ ọmọ àlè, kó jẹ́ Fúlàní, or kó jẹ́ ọmọ àlè Yorùbá tó mọ kankan nípa ìṣẹ̀ṣe ẹ̀, tó mọ kankan pa origin ẹ̀. Gbogbo nǹkan tó ń wò nínú Nollywood film tó tẹ̀ ń wò kiri, o rò pé ìyẹn ni ìṣẹ̀ṣe ni? O rò pé ìyẹn ní anything láti ṣe pẹ̀lú àwọn ọmọ káàárọ̀ òjìrè ni? 99% of gbogbo nǹkan tó ń ṣe lórí Nollywood yẹn, rubbish ní tẹ́ bá mọ̀.
Fiction, fictitious stories tí wọ́n ń kójọ fún yín yẹlẹ máa ń ṣe kí Tani Olohun disappear. Kó dì tó bá disappear tán, àwọn yín, àwọn family yín náà kọ́ ló máa bẹ̀rẹ̀ sí ní fi ló máa sọ di wanted, so that ọmọ ọlọ́mọ bá jáde, kò ní lè rí freely ní nígboro. Ẹ rò pé ìṣẹ̀ṣe bíi magic ni. Ìṣẹ̀ṣe is not magic. There is process in ìṣẹ̀ṣe, there is process. Kẹ lọ gbé gbogbo wèrè fíìmù wèrè tẹ́ ti wò tó ti bà ọpọlọ yín jẹ́ yẹn, kẹ lọ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Tẹ bá fẹ́ learn, kẹ lọ learn from the right source.
Mú yìí, gbogbo mùsùlùmí àgbáyé.
So ibi báyìí ni wọ́n ti tọrọ owó. Mo ṣáà ń wò ó pé, ah ah, àwọn people yìí, I never shop ló kúnnú wọn. So kí ni pé wọ́n pọ̀ yẹ lọ́ máa ń sábà lò? Ṣóyè yín? Bó ṣe pọ̀ yẹ òun lọ́ máa ń sábà lò. Àwọn tí orí wọn ò pé, tó yẹ pé ebi ń pa wọn gan, tó bá ti sọ pé ah, tó bá ti fowó sí báyìí, ẹ Allah kìíní kan á ṣe gbá fún ẹ, á ṣàwo fún ẹ, gbogbo wọn lọ́ máa dáwó jọ. Irú owó yẹn ni wọ́n ń fún US imam pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà. Ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe rí bí èèyàn. Ah, mi ìfẹ́ sí tí bá ní kí n sọ nǹkan tó wà lẹ́nu mi, tóun fúnra rẹ̀ bá wo fídíò yìí gan, kò ní lè sùn. Tẹ́ bá fẹ́ para yín sórí ọ̀rọ̀ Tani Olohun gbégbé náà ni, ẹ continue. Ṣùgbọ́n nǹkan tèmi fẹ́ sọ fún yín ni pé gbogbo ayé ń wò yín, gbogbo ayé pátá ló ń wò yín. Ṣàwárí Kùránì tẹ sùn Tani Olohun fún ègé yẹn, tẹ ní pé torí Kùránì lẹ tún ṣe sùn ẹ̀. Àìmọye èèyàn máa wá jáde, wọ́n máa sun Kùránì yìí. Ẹ wá kó àwọn èèyàn ẹ táyà. Ṣe mọ̀ pé àlìfùfù ń sìn, òun náà ti bẹ̀rẹ̀ sí ní sú àwọn èèyàn kiri. Àlìfùfù ó ní èèyàn kan bú òun, èyí ó sùn èèyàn kan kinní kan kinní kan kinní kan. Ẹ máa sú, ẹ máa táyà, ẹ máa sú, torí pé kí ni? Nàìjíríà náà lẹ ti lè ṣe gbogbo rubbish yẹ, Nàìjíríà lẹ ti lè ṣe gbogbo nonsense yẹ. Ìlú tó lófin tẹ́ ẹ tẹ̀lé. Tẹ́ bá ti mọ̀ èèyàn kan báyìí ní power kan báyìí, ẹ máa gara ni. Ẹ ń lọ sí Àbújá, ẹ ń ṣe kiri kẹgbẹ́, ẹ ń ṣe kiri kan, torí pé ẹ ti mọ àwọn èèyàn ní power. Tẹ́ bá ti mọ̀ èèyàn níbi ní agbára kan báyìí, ẹ máa misuse agbára yẹn ni. Èèyàn kan wá, ẹni tó wá jẹ́ agbára alágbára tó ju gbogbo agbára lọ́wọ́ à, ẹ̀yin náà bá ń bẹ̀, ẹ máa bá ń bẹ̀ lágbára Elédùmarè. Ẹ continue. Mo ti sọ fún yín, mo ní tẹ́ ẹ bá ti fi Tani Olohun sílẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ pátá, tẹ́ wà nídìí ọ̀rọ̀ Tani Olohun pé kó má jáde, tẹ́ ẹ bá ti fi sílẹ̀, ọmọ àlè nìyín. Ẹ má fi sílẹ̀. Lẹ́yìn tí Kùránì, ẹ tún lọ wá nǹkan míì. Ẹni ẹ kó wá bẹ̀bẹ̀, kó wá bẹ̀bẹ̀, ìyá ẹ bẹ̀yìn. Àwọn tó máa bẹ̀yìn lórí social media, wọ́n bẹ̀yìn. Àwa tá a mọ̀ yín, tá a mọ̀ yín, tá a mọ̀ irú ìwà wèrè tó wà lára yín, àwa ní àlè bẹ̀yìn. Ọlọ́run má jẹ́ ń waste ẹ̀bẹ̀ tèmi, èmi ò ń waste ẹ̀bẹ̀. Ẹni tó bá dẹ̀ wà l'abroad, tó bá wà ní diaspora, ó mọ nǹkan tó ń jẹ́ right. Nàìjíríà ló ti lè kó, ló ti lè claim right ẹ̀ bọ̀. Lọ́wọ́lọ́wọ́ tá wà yìí, eléyìí gan ó máa create awareness, ó máa create big awareness. Nàìjíríà lèèyàn ló ti lè claim right wọn, àwọn Ọ̀yọ́ right wọn á tún ní pé kó máa bẹ̀bẹ̀ because of wípé àwọn kan ní agbára ń bì kan, àbọ̀lá lágbára ń bì kan. Ẹ wá lójú tí gbogbo yín wá kóra yín ráhùn ráhùn, ẹ wá pọ̀pọ̀ wèrè lórí ọ̀rọ̀, lórí ẹnìkan, lórí ordinary only one person, lórí Tani Olohun, lórí one young man péré, ẹ fẹ́ kú. Ẹ̀yin wá rò pé ẹ lè sọ pé káwa má sọ̀rọ̀. A bá ti dákẹ́ ni. Irú èmi mi ní time ni. Mo wish pé mo ní time, pé mo lè máa jáde everyday, ẹ gbọ́ ọ̀rọ̀, orí yín máa dálu. Unfortunately, I don't have time for you people. Eléyìí tí mo jáde gan, àwọn èèyàn kan ó ti ń hà pé ṣé mi nìkan tí mo fẹ́ sọ sórí ọ̀rọ̀ ẹ pé Kùránì tán tó wá gbé. Mi ò prepare, mi tẹ̀ ní intention pé mo fẹ́ jáde tẹ́lẹ̀. Inú kan bí mi ní mẹ́rin. Gbogbo àwọn èèyàn tó ń ṣe show yẹn ni mo kàn ní, okay, let me just share àwọn èyí tí mo bá lè ṣe. Mo kàn wọ́n gbà, ah, ṣé àwọn people yìí ṣọ́ wà òkè ṣá?
Bí tẹ́ máa ti eléyìí sí o, because last time Ọlọ́run ló ń bàjá. Ṣé Ọlọ́run náà leléyìí? Torí mọ̀ pé kò ń ṣe Ọlọ́run, irọ́ lẹ̀ ń pamọ́ Ọlọ́run. Bóyá Allah ṣáà lè sọ. Ṣé Allah ló wà ń di ẹ̀? Kẹjẹ́ ká mọ̀. Ẹ̀yin oní propaganda bú, Allah ló wà ń di ẹ̀. Ẹ máa gbogbo yín máa tẹ́ bọ̀ ni, ẹ máa tẹ́ atlas ni, àti US máa mú àtàwọn ọmọ ogun ẹ̀, àwọn ọmọ ogun wèrè tẹ́ ń kó kiri, gbogbo yín máa tẹ́ bọ̀, ẹ máa fà tẹ́tẹ́ dì, ẹ máa fọwọ́ bojú bọ̀ padà ni. Nonsense. Wọ́n bá bí yín da, ẹ jẹ́ kí nǹkan kan ṣe Ta ni Ọlọ́run bẹ̀yẹ bẹ̀lẹ̀ máa mọ̀ pé khaki no be leather. Ẹ̀rí pé àwọn bàbá yẹn tó ń wò yín, tó ń wò yín, tó ń sọ̀rọ̀, tẹ́yìn bá tó bẹ̀ ọ̀n tí ẹ̀ bí mo jẹ́rìí yín, ọ̀n bí yín dáadé bẹ́ẹ̀ ẹ̀ tó bẹ̀. Ẹ ìwò ẹ̀yin tèmi, mo kàn jí pé kí n kàn wá sọ fún wọn ni pé gbogbo rubbish tó ń ṣe, tá à ń dákẹ́ fún wọn, kó má dàbẹ́ ni pé àti ẹ̀ dákẹ́. Àwọn dẹ̀ ń sọ̀rọ̀ ojoojúmọ́ báyìí ló ń sọ̀rọ̀, wọn ò rí nǹkan gidi sọ náà. Ojoojúmọ́ ló ń jáde ló ń sọ̀rọ̀. Wọn ní ẹ káwọn kan dákẹ́, bìkọ́ wọ́n mọ̀ pọ̀rọ̀ ju ọ̀rọ̀ lọ. Wọ́n mọ̀ pé táwa bá sọ ẹyọ kan báyìí, ó máa bà wọ́n ní gbogbo eríkìríkì ara wọn ni. Àní tí sọ yẹn, wọ́n ń bèébú, wọ́n ń bèébú, àwa ìsìlámù àfẹ́ ìwà ìsìlámù hàn, àwọn ò ní bèébú. Rubbish. Ẹ ní bèébú, èyí tẹ́ ń bú yẹ ẹ̀yìn wọn ni. Àwọn ẹlẹ́tẹ̀, ẹ ti tẹ́, ẹ ti tẹ́, ẹ ti fà tẹ́tẹ́ dì, ẹ níyì mọ́. Gbogbo yín pátápátá ló ti wọ mi. Gbogbo àwọn tẹ́ ń deceive tẹ́lẹ̀, majority of them, they are coming back to their senses. Majority of them, wọ́n ti rí yín, afẹ́fẹ́ yín, afẹ́fẹ́ ti ṣe, ó ti fẹ́ àti rí fura adìyẹ. You people, you are wicked people. Wickedness of the highest order inú yín ló ń gbé. Wickedness of the highest order. Ìyẹn lọ́ọ̀yà ẹ̀ US máàmù yẹ, ó mọ́ wá pè sórí show àbòsí tí àlìfùfù ṣe, tóun náà wá ń ṣe bí ẹjọ́ ẹ. Wọ́n wò pé àwọn ọ̀dẹ̀, àwọn gullible followers yín tẹ̀ ń follow, àwọn ló lè mú, ló lè fi yẹ kó ní búrẹ́dì lómi ọbẹ̀ jẹ, àwọn ló lè máa pretend, ló lè máa act fíìmù fún. US mami yẹn wá sọ pé ẹ a ṣẹ̀ṣẹ̀ bèrè yín tí kì aláìlójú tí àgbàlagbà nìyín. Ẹ̀yin náà dẹ̀ lọ́mọ tiyín, gbogbo àwọn ọmọ yín pátá ni wọ́n máa kó tiwọn. Ibikíbi tí wọ́n bá dé láyé, ìyàwó náà á kó oní tiwọn. A ṣẹ̀ṣẹ̀ bèrè yín àti ètí rí kankan. Ìyá àlìfùfù yẹn náà wá ṣe ẹ jọ̀ọ́, ẹni tí ò bá mọ̀. Ẹ ṣé bàbá mi, bàbá mi Samuel, thank you so much, sir. Thanks for this time. Ẹni tí ò bá mọ̀, wọ́n ní Àlìfùlání dẹ̀ try ó ṣe kí ní kan bó ṣe ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe kí wọn kàn ó báyìí pé ta lélẹ́yìn, ta lélẹ́yìn act fíìmù fún, ta ló act fíìmù fún? Ó rò pàwọ̀ ò mọ̀ pé ìwọ gangan gangan number one, ìwọ tó máa bó sórí tó even gan that show, that same show tó ti ń ṣe ẹjọ́ efídè yẹn, ó tún ìwà yẹn tún hàn pé ẹsẹ̀ ìwọ wà lára àwọn tó ń gbógun ti ọmọ yìí tí ò fẹ́ kó jáde. Àlìfùfù, you need, oh my God, àwọn ọ̀dẹ̀, àwọn tó mọ̀ kankan tí wọ́n wà educated, àwọn bọ̀nfù tó ń tẹ̀lé ẹ kiri, tí wọ́n ń ṣe ṣùbùhánà láì ní under comment section yẹn, àwọn ló lè máa ṣe gbogbo nonsense yẹn pẹ̀lú, àwọn ló lè máa pretend pẹ̀lú. Àwọn á mọ̀ pé ìwọ gangan ṣé o dà ní ẹ when it comes to ìwọ gan tó tún fẹnu ara ẹ sọ fún wa, ó ní ẹ Bàbá Bariga is the president, I'm the vice president. Ògo Ìlọrin vice president. Wọ́n sọ pé ìgbà tí US máa ń sọ, wọ́n á ní àwọn US máa mi yẹn, wọ́n sọ pé àwọn fẹ́ràn ọmọ yìí, wọ́n ń jáde, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ṣe kinní kan, yóò pẹ́ lẹ́wọ̀n, yóò ṣe kinní kan. So ìwọ ló wá fẹ́ràn ẹ̀, ìwọ tó ló máa pẹ́ lẹ́wọ̀n, ìwọ yẹ ló wá fẹ́ràn ẹ̀. Àwọn tó ń sọ̀rọ̀, ẹ fẹ́ káwọn èèyàn zip ẹnu wọn so that plans yín tẹ́ ẹ fẹ́ plan yẹ, ẹ máa rí gbé jáde dáadáa, àbí ẹ fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, because ẹ mọ̀ pé báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ yóò ń lọ, ó ń lọ far, ó ń go viral. Àwọn èèyàn all over the world wọ́n ń rí, wọ́n kàn ń rí, wọ́n rọra kọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n kọ́ síbì kan. Ẹ wá ní káwọn èèyàn zip.
Ẹ ti tẹ́ǹsìn, kò sí anybody tó máa dákẹ́ mọ́. Ṣe rí ìgbà tẹ́ fi sọ pé ẹ wọ́n ti fún bail, ká dákẹ́, adákẹ́ ń gbà yẹ. Ṣó ti yé yín? Ìgbà tẹ́ wá gbé nonsense eléyìí tẹ́ tún gbé jáde yẹ, ẹ ti wá gbé everybody. Ẹ máa rí àwọn bloggers tí wọ́n sọ̀rọ̀ gan lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, they will now start coming out. Ọmọ wa bá yé gbogbo yín jẹ́ sórí social media. Ẹ̀yin aláìní tìjú, àtàgbà àtọmọ kékeré yín. Àwọn èèyàn ní tí sọ̀rọ̀, ẹ ti máa threaten wọn, ẹ máa fọlọ́pàá gbé ẹ tiẹ̀ tún fúnra yín ní wọ́n ní àwọn ìkan ní red card, ìkan lòun fún àlìfùfù red card, ìkan àlìfùfù lòun fún ní last one. Ẹ lójútì sẹ̀, aláìlójútì nìyí. Mo kàn máa jókòó ńgbà mi, máa wò pé àwọn ọ̀dẹ̀ wo gan ló ń tẹ̀lé àwọn people for crying out loud. Ṣé orí yín wọ́n yọ brain yín, wọ́n lọ jù síbi kan wá dé pa ni? Because I don't understand. Pẹ̀lú ìwà òṣì, ìwà rádaràdá tẹ̀ ń bára yín ṣe gan lórí social media láàrin ara yín lásán gan, ó yẹ kó rí kó ọpọlọ àwọn followers yín tó ń tẹ̀lé yín gọ̀ọ̀gọ̀, ó yẹ kó ti understand wípé àwọn people yìí, wọ́n kàn use wa ni, wọ́n kàn use the brain. But torí pé most of them, they are poor, poverty ti bà ayé wọn jẹ́, poverty ti bà ayé wọn jẹ́. Owó tó máa wá tọrọ lórí iṣó yẹ fíṣẹ̀ bíìlì láàyè, táwọn náà ń retí pé jọ́kọ̀ bóyá táwọn bá gba question book kan tó máa bí wọ́n, tó máa fáwọn 10,000, kò lè jẹ́ kó rí yín pé. Anyway, ojú ló pẹ́ sí. Honestly, ẹ kàn ń jẹ́ kí Tani Olohun kó máa di hero dáadáa sí ni. Ojú ló pẹ́ sí, ojú òun ló pẹ́ sí, because àní tí sọ̀rọ̀ àwọn ní ẹ wọ́n ń sọ̀rọ̀ ẹ, èyí tó bá dalé, wọ́n lọ sùn pẹ̀lú ìyàwó wọn, wọ́n lọ sùn pẹ̀lú ọkọ wọn, kíní kọ́kọ́ dákẹ́ fún yín kọ́ máa rá bàbà. Then tó gbogbo ẹ̀yin tẹ ló ń bẹ̀bẹ̀, ó ti ẹ̀dá tí mo rántí tí mi gbàgbé, gbogbo ẹ̀yin tẹ ló ń bẹ̀bẹ̀, tẹ wá ń ṣẹnu yín yànmọ̀yànmọ́. Ìkan ó lóun àpótí ẹlẹ́sẹ̀ méjì àbí kí ló lóun jẹ́. Tá a bá ń dákẹ́, tá a bá ṣe bí ẹni pé àárí mi nínú yín, yóò mí pa àárí yín o. Kò sí anybody tó ní pé kẹ́ má bèbè. Tẹ́yìn tẹ́ bá fi pé ẹ̀bẹ̀ route lè fẹ́ lọ tí kinní máa fi yanjú. Okay, let me ask you something. Gbogbo ẹ̀yin tẹ́ kóra yín tẹ́ ló ń bèbè yẹ, tẹ́ ń pre tẹ́ ń sọ pé ẹ̀ ń bèbè, lẹ́yìn ìgbà tẹ́ ẹ bẹ̀bẹ̀ yín tán, kí wá ló dé? Kí ni ó yẹ kẹ́ kí gbogbo yín tún kóra yín lọ sí Ìlọrin again kẹ́ lọ bẹ̀bẹ̀, especially man tó pe rẹ̀ ní àpótí ẹ̀rí ẹ̀, torí pé òun bèbè? Ṣé yẹ wá mí ní wípé kó máa yọnu sí àwọn míì lára? Ó wá ní ẹ̀yin abániwọ́ràn tá a rí dá. Ó wá ń sọ wọn pé ẹ wọ́n ti gbàgbé, wọ́n ti gbẹ̀bẹ̀ wá o, kìnnìkan kìnnìkan. Shame on you. Ṣebí lẹ́yìn ẹ̀bẹ̀ yìí náà ni wọ́n tún wá gbé another letter tó wá gbé wá fún Tani Olohun pé kó wá sign pé wọ́n sue ẹ̀ fún Quran. Okay, so what is the purpose of that your ẹ̀bẹ̀? Ó wá jáde, ó wá ń ṣe reverse psychology, ó wá ń try láti prove nonsense pé ẹ̀yin àáfàá Ìlọrin kìíní kan. Ó yẹ kó padà lọ sí Ìlọrin. Èmi bí mo wà yìí, ó ní pé there is time for everything. Ẹ rí pé mi sọ̀rọ̀, mo ń rí gbogbo tantrum tí màá yẹn ń trò, gbogbo bó ṣe lọ ń bẹ̀bẹ̀. Ìjọ yẹn tó ya fọ́tò pẹ̀lú òkúta gidi àtàwọn ọ̀nà ní ẹ̀yin abániwáràn, ẹ̀yin darú yèwúmà kan náà wà ń bẹ́ẹ̀, ó sọ pé ẹ̀yin rúnà dá sí àbí kí ló pè. Ẹ jọ, gbogbo rubbish tẹ lọ ṣe ń bẹ̀, kí ni kí ló bá bọ̀? Alábòsí ni bàbá mi Ọlá Kamsi, alábòsí ni. Ẹ rí pé mi ò sọ̀rọ̀ gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn because mo fi pé kò wà relevant sí mi now. Lẹ́yìn gbogbo ẹ̀bẹ̀ òṣì tó wá lọ bẹ̀, ìwọ àtàwọn tẹ́ ẹ̀ ń jẹnu yánmọ́, ṣé rí èmi ò kí ẹ̀ pé èèyàn kan lọ bẹ̀bẹ̀ or not. Èmi ò tiẹ̀ kí ẹ̀. Èmi believe pé okay, the way tí gbogbo wa ṣe máa ń reason ẹ̀ ó yàtọ̀. Ṣó ti yé yín? The way tí gbogbo wa ṣe máa ń comprehend nǹkan ó yàtọ̀. The way tí gbogbo wa fi mọ right wa ó yàtọ̀. Bí irú àpótí ẹ̀rí ẹ̀, Nàìjíríà ló wà. Mi ìròpó tí lọ sí any western world, so ó lè jẹ́ ibi tí brain ẹ̀ àbí ibi tí exposure ẹ̀ tó mọdé lòun ṣe tiẹ̀, ó lọ bẹ̀bẹ̀. Fine, tó bá fẹ́ bẹ̀bẹ̀, lọ bẹ̀bẹ̀, do your own part, lọ bẹ̀bẹ̀ tó bá fẹ́ bẹ̀bẹ̀. Kì í ṣe pé wàá wá máa bẹ̀bẹ̀, Wọ́n wá máa tó tantrum sí àwọn tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n mọ right wọn, tí wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Káti ẹ̀ wá sọ pé wọ́n gbèbè gan pẹ̀lú gbogbo court proceedings, court procedures, ṣebí lọ́ọ̀yà náà ló máa gbà. Ṣé ẹ̀bẹ̀ yín tẹ́ ẹ̀bẹ̀ yẹ, àwọn kọ̀ọ̀kan ló máa san owó fún lọ́ọ̀yà tó máa fi gba bail ẹ̀? Gbogbo process tí wọ́n máa fi gba bail, àwọn kọ̀ọ̀kan ló máa san owó tí wọ́n máa fi gba ẹ̀bẹ̀. Tó bá ti káti ẹ̀ wá náà gba ẹ̀bẹ̀ yín eventually, ṣé àwọn kọ̀ọ̀kan ló máa wá san owó tí wọ́n máa fi ṣe gbogbo process yẹn tó máa fi jáde ká lọ́gbà? Àbí ẹnu yín yẹn tẹ́ fi bẹ̀bẹ̀ nìkan, tó bá ti bẹ̀bẹ̀ báyìí, wọ́n kàn máa yọ Tani Olohun kúrò ń bẹ̀ ni? Ẹ̀yin lọ bẹ̀bẹ̀, ok, ká accept pé ọ̀nà tẹ́yìn feel pé ó yẹ kẹ́ gbà lẹ́gbà. Àwọn kan ló wà lábẹ́lẹ̀, àwọn kan ló wà lábẹ́lẹ̀ tí wọ́n ń fund bí bọ̀bọ́ yìí ṣe máa jáde, tó jẹ́ wípé wọn ò tiẹ̀ mind. Tó bá jẹ́ pé ọ̀nà ẹ̀bẹ̀ yẹn náà ni pé kẹ́ni tiẹ̀ jáde, tí wọn ò mind, táwọn ò bá tiẹ̀ lè gbójú wọn jáde pé òkè a fẹ́ lọ bẹ̀bẹ̀ o, ẹ̀yin tẹ́ ẹ gbójú yín jáde tẹ́ lọ bẹ̀bẹ̀, ṣé ẹ̀bẹ̀ nìkan ló máa yọ kúrò? Ṣé kàn ní go through all the necessary processes and procedures láti gbé ẹni jáde? Ṣé ẹnu lásán ni? Ṣé owó kọ́ ló máa fi go through ẹ̀? Ẹ wá rò pé bóyá ẹ̀bẹ̀ yín yẹn òun lọ automatic. Ẹ wá ń bẹ̀bẹ̀, ẹ wá ń tanu sáwọn èèyàn, ẹ wá ń sọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ ranù, ọ̀rọ̀ tí ò yẹ kó máa gbọ́ lẹ́nu àwọn ọmọ kéékèèké, ọ̀rọ̀ tó jẹ́ pé kọ́mọ kéékèèké sọ kó fọ́ etí ẹ̀ dànù. Ẹ wá ń sọ jáde. Mo kàn ń wò báyìí, mo ní ọ̀rọ̀ ọjọ́ ọ̀rọ̀ òtítọ́, èmi ò kì í sọ̀rọ̀ anyhow. Now, ṣé ọjọ́ ọ̀rọ̀ wá tó àbọ̀ ọjọ́ ọ̀rọ̀ ò tó? Ẹ jọ, kí ni outcome ẹ̀bẹ̀ yín o? Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bẹ̀bẹ̀ tán, tẹ́ ẹ dé tán, wá tún wá slam ẹ̀ ní another case pé ó jó Quran. Ṣé ti rí pé ẹ kàn lọ fira yín ṣẹ̀sìn, ẹ lọ fira yín ṣẹlẹ́lẹ́yà ń bẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀ wèrè tẹ́ lọ bẹ̀? Because tó bá jẹ́ wípé ẹ bẹ̀bẹ̀, ẹ sọ̀rọ̀ sáwọn èèyàn tó ń sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sáwọn èèyàn tí wọ́n mọ̀ pé nǹkan táwọn people yìí ń ṣe kò normal, tẹ́ ẹ̀ prove àìtúnà, tẹ́ ẹ̀ wùwà àbòsí wèrè, tẹ́ wáyé ayé yín wá wò, ẹ bá gbà yìí, wọn bá ní à ẹni yìí dẹ̀ bẹ̀bẹ̀ o, àwọn ibi route táwọn feel pé ó yẹ káwọn gbà nìyẹn tí gbogbo ẹ̀ máa fi dá. Ẹ wá bẹ̀bẹ̀ tán, ẹ wá ń ṣẹnu yánmọyànmọ sáwọn àwọn tó ń sọ̀rọ̀, àwọn tó mọ right wọn, àwọn tó mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe ó wà abnormal. Nonsense. Tẹ bá fẹ́ ṣe nǹkan, ẹ ṣe independently, ẹ má tanu sáwọn èèyàn. Ẹ̀bẹ̀ ránù tẹ wá bẹ̀ náà, kí ló gbé jáde? Ó gbé another case jáde. Ṣé iye ojú títì ńlá kọ́ nìyẹn jẹ́ sí yín? Anyway, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká lọ sùn. Elédùmarè ajíwá, ẹ jẹ́ ká máa wò season film ni, ẹ jẹ́ ká máa wò. Gbọ́tẹ̀mí wọ̀n ni wípé Tani Olohun máa jáde níbi bẹ̀yẹ. Gbogbo àwọn tó dẹ̀ wà nídìí ẹ̀ pátápátá, ojú máa tì wọ́n. Àwọn tó tún gbé eléyìí jáde, ojú máa tì wọ́n. Tani Olohun máa jáde. Mi ìkọlẹ̀ lọ wá fídíò yẹn ni Àlìfùfù ti sọ, ó ti sọ kọjá. Tí n bá lè wá, màá wá, màá wá kọ̀ tiẹ̀, màá wá fún yín. Ó sọ, ó ní ẹni tó jó Kùránì, àmọ́ bóyá ibì kan ló ti máa dájú ẹ̀, bóyá kinní kan ni, bóyá Sókótó ni, bóyá Sàfàrà ni, kò ní lọ, kò ní débẹ̀ lágbára ẹ̀ṣẹ̀ Elédùmarè. Tó bá jẹ́ pé plan yẹn nìyẹn, plan yẹn nìyẹn, kó ba lè gbé lọ sí ìlú àwọn family ẹ̀tẹ́jọ wá láti Mali, plan yẹn ò ní work, Àlìfùfù, torí òun bọ́ta, òun ṣe bíi èèyàn gidi, òun pretend at the same time. Gbogbo àfẹnitójú ẹ̀ bá fọ́, tí ò bá ní ojú inú, tó bá rí ìwà hypocrisy lára ẹ̀, ìwà àgàbàǹgebè, àbòsí ló kù. Sọ pé tó bá gbé ọ lè má lè ṣèyẹ nílọrin o, ó lè jẹ́ Sókótó àbí Sàǹfàrà lọ́ máa gbé yìí pé ó jó Kùránì lọ, kò ní débẹ̀, kò ní débẹ̀. Ojú dẹ̀ máa tì ẹ́ àti gbogbo àwọn ẹ̀yin, gbogbo yín pátápátá tẹ wà pé kí Tani Olohun máa jáde, àti bọ̀dá Múmínì ẹlẹ́nu pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ tó ń wá trend ọ̀sán gan. Ṣèbó ní tí àbúrò ẹ̀ ò bá jáde lọ́ndì second, ilẹ̀ máa lanu á gbé ẹ̀mí ni. Kí ló wá ṣe ẹ́? A máa rí ẹ̀.
Bọ́tà àzíjà, kò ṣe fídíò, kò send ẹ̀ sí Sàkámà jẹ́ ọ̀gá ẹ̀, kò jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ ń sìn. Oní tí wọ́n bá fàbúrò ẹ̀ lẹ̀ ní tó ń claim lọ́mú ẹ, ìwọ ọmọ 1970 kìíní kan gbà tí mo calculate age ẹ, 15 years ló gbà lọ́wọ́ Tani Ọlọ́run tó ń claim ẹ. Àwọn bàbá, àwọn bàbá Tani Ọlọ́run, bàbá náà nǹkan tó da náà ń wùn yín. Ṣe bó onítọ̀ bá fi Tani Ọlọ́run sílẹ̀ ní November 2nd, kíní kan máa ṣe ẹ́? Kíni kí ló dé? Àmà tí ì rí nǹkan kan. Àwọn ẹlẹ́nu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, àwọn náà fẹ́ trend, ó fẹ́ fi ọ̀rọ̀ Tani Ọlọ́run trend. Nonsense. Ẹ ṣé jàre, ẹ̀yin bàbá mi àtẹ̀yin bàbá, ẹ̀yin ìyá mi. Ẹ bá mi pín, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Ẹ ṣé o, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tọ́ tẹ fún wa ní star. Adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kò ní tán bẹ́ẹ̀. Fíṣẹ̀bílì ńlá ń sọ̀rọ̀ atọrọjẹ, atọrọjẹ. Family ẹ̀ kúkú ti bu ìyá àlìfùfù ó láwa ń gba star. Wọ́n ní kí wọ́n máa gba star, àbí bàbá ńlá kú bàbá ẹ̀ ló fún wa ní star? Ṣebí wọn náà máa paste account number, wàá paste account number sí. O fẹ́ kó máa wá sí ọ̀dọ̀ ẹ̀ direct. O rò pé gbogbo àwọn ọ̀rọ̀ òṣì ẹ ó jẹ àwa, àbẹ́ àwa look like I never shop? Ẹ̀kẹ́ ti wá rí papò bíi tiyín bá look like I never shop lójú ẹ̀. Àbò rò pé àwa jẹ́ ìwọ tó jẹ́ wípé o ò lè sinmi wọn, o ò tó bẹ́ẹ̀ kó má jáde two times in a day? Ìjọ́ wo mo ti jáde last? Ṣé ìwọ tó bẹ́ẹ̀ kó má jáde two times in a day? Èmi ò sí fún gbogbo yẹ. Like I said, ojú tèmi ò kàn lè gbà kán máa rẹ́ ọmọlàkejì mi jẹ́ kí n dẹ̀ dákẹ́ ni. Nǹkan táwa wá ṣe lórí Facebook kọ́ lélẹ̀. Àwa wá enlighten àwọn èèyàn nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe wọn, their originality, bí ẹ̀sìn àjòjì ṣe wọlé sílẹ̀ wa, bí ẹ̀sìn àjòjì bí ò ṣe kí ń ṣe tiwa tó jẹ́ pé wọ́n mú wá fún wa ni. But a lè rírú nǹkan báyìí tó ń lọ́lẹ̀ tó dẹ̀ jẹ́ wípé oníṣẹ̀ṣe bíi tiwa ní irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, ká wá dákẹ́, ká má sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní ìgbà tá bá dáṣọ là ń wọṣọ, àbí báwo lọ́ yẹn ń sọ? So ìgbà tó dẹ̀ yẹ ká address ẹ̀ náà la dẹ̀ ń address yìí. Àṣeyọrí dẹ̀ la máa ṣe bọ̀ ń bẹ̀. Tani Olohun máa jáde, á jáde, á gba freedom ẹ̀ padà. Tó go bá ń jẹ́ tolódùmarè, tó go bá ń jẹ́ ti gbogbo àwọn irúnmọlẹ̀ pátápátá, á gba freedom ẹ̀ padà. Gbogbo fìrìkọ́kọ́ fìrìkọ́kọ́ tẹ́ ń dún mọ́ àwọn èèyàn káwọn èèyàn máa sọ̀rọ̀ yẹ, ẹ̀ kó àwọn èèyàn táyà. Mo ti dágbére, mo ti dágbére sí ẹ ti tó bí ẹ̀mẹ́ta. Ẹ jẹ́ máa lọ. Ẹ ṣé o, ẹ̀yin tèmi. Ẹ bá mi ṣí ẹ, ẹ jẹ́ kó go viral kọ́kọ́, kí wọ́n rí wípé ojú ti tì wọ́n, kí wọ́n rí pé àwọn people yóò lójú tì ọ̀n ní ojú tì bá kọ́bọ̀ báyìí, kò sójú kọ̀ọ̀kan tó ń tì. Àwọn aláìda, àwọn ìkà, ìkà èèyàn, wọ́n ti ìkùránì wọn yẹn ti gbin oró ìkà sí wọn nínú, òun ni wọ́n manifest jáde. Ẹ wá dúró nǹkan tó fojú àwọn oníṣẹ̀ṣe ṣe, tó fojú àwọn oníṣẹ̀ṣe rí nílẹ̀ wọn. Still no, àwọn people yìí sì tún accommodate yín, wọ́n á tún bọ́ta, wọ́n á tún máa try láti jẹ́ kẹ́ look good. Wá dìsẹ̀, wọ́n á sọ pé ń ṣe gbá, ń ṣe àwọn ń bu yín, ń ṣe ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí èbú. Ṣèbí ẹ mú Tani Olohun because ẹ fi ìpẹ́ lè ṣọ̀tẹ̀. Ṣé irú èmi yìí sì ẹ believe pé èèyàn kan lè jáde? Ṣé irú ìgbìyànjú sì ìgbìyànjú ti announce fún ìyá yín àti bàbá yín pé òun ń bọ̀ lọ́la wá jókòó? So nǹkan tó bá tẹ bá fẹ́ kẹ́ wá mú. Gbogbo àwọn oríṣiríṣi àwọn òyìnbó ló ń jókòó níbí, even nílùú wọn lọ ní Saudi Arabia, gbogbo everywhere ló ti ń jókòó ni o. Gbogbo everywhere ló ti ń jókòó. Ó yẹ kẹ́ lọ máa wá wọn kiri, àwọn tó ń jókòó kẹ́ lọ máa mú wọn. Èyí tó jókòó ní tó jó Bible, tó jọ pọn fáńjọ ọjọ́ kìíní àná, kò sí nǹkan tí ìyá yín rí fi ṣe. Ẹ ṣe jàre. Àmọ́ sísọ lágbára Elédùmarè, níjọ́ Tuesday à ń bọ̀ wá ṣe ètò lágbára Ọlọ́run, kọ́lọ́run ṣọ́wájú Tuesday lọ, all things being equal, ceteris paribus. Ẹ àwa ṣe ètò ibi tá a ti wá. Ẹ má fọ àwọn ò wá láti Mali o, àdẹ̀ wá láti ìlú wèrè táwọn bàbá wọn máa ń sọ pé àwa yẹ wọn ní èèyàn kan tó wọ́n kọ́kọ́ parọ́ ní Mẹ́kà lòdùdú àti wá. Ìgbà tí lámbà yìí ò tún jẹ, wọ́n tún ní Yẹ́mẹ́nì làwọn ti wá. Ẹ má fọ o, Ibẹ̀ kọ́ lẹ́yìn tiwa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ aládé, ẹ gbọ́ wìrìwìrì confam ní apáàtì wèrè. Àwọn kọ́ ló máa sọ story wa fún, àwọn kọ́ ló máa sọ history wa fún wa. Nǹkan táwọn bàbá ńlá kú bàbá wa tí wọ́n pass on sí wa, òun la máa believe. We will rather go with the lies of our father than to go with the lies of another, even with the truth of another man's father. Me, irọ́ tí bàbá mi pa fún mi, màá go with it ju kí n lọ pẹ̀lú òótọ́ bàbá oníbàbá lọ. Mi ò, I don't give a f of bàbá oníbàbá. Nǹkan tó kàn ti tèmi ní àwọn bàbá tèmi. Ṣó ti yé yín? Ẹ ṣé gan, ẹ ní nice weekend. Àmọ́ sísọ ire o.